Honourable Ọládàpọ̀ Òjó, Ward 3, Unit 1, Ẹ̀fọ̀n Aláyè, Ẹ̀fọ̀n Local Government. Àlàáfíà ń jọba ń bẹ̀, so kò sí ariwo, kò dẹ̀ sí jà. Wọ́n ń jáde, àwọn ilẹ̀ ń wò yìí, wọ́n ń jáde, wọ́n ń dìbò. Lẹ́yìn ìdìbò yà bílù pé Excellency Gómìnà Àbáyọ̀mí Bíọ́dún á jáwé olúborí.
Mrs. Obiwale Olúwatóyìn, Ẹ̀fọ̀n Local Government, Ward 3, Unit 1. Ó lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀, kò sí wàhálà rárá rárá. Ó ṣe ń lọ, kọ́lọ́run ṣe lè tó dáa fún wa ni o. Mo mọ̀ pa máa jáwé olúborí torí PDP lèmi, ó máa rí Ward 3.
Orúkọ mi ni Sunday Ayọ̀délé. Àwa ní Ward 3, Unit 3, Ẹ̀fọ̀n Local Government. Ètò ìdìbò wa ní unit wa, wọ́n lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ tí ó sì wàhálà kankan. Àwọn èèyàn ń dé, àwọn kan ti wá tó ti lọ, àwọn míì dẹ̀ sí ń jáde bọ̀. Ní bíbá Ẹ̀fọ̀n náà, wọ́n sì ń turn out dáadáa.
Orúkọ mi ni Akínlóye Bukola, ọmọ ẹgbẹ́ PDP, Ward 3, Unit 3, Ẹ̀fọ̀n Local Government. Ah, àwọn èèyàn ò jáde o, àwọn èèyàn ò fẹ́ jáde ìdìbò, ò fẹ́ jáde. Ebi ló fà á, ebi wà ń ta àwọn míì ò, ebi ni, kò sí nǹkan jẹbi lọ, kò sí gbà bọ́. Wọ́n fẹ́ máa threaten wa, ṣùgbọ́n a ti settle matter yẹn.
I'm Dr. Akosile Steve Olubunmi. The process of voting and election is fine. It's all right. It's accurate as we expect it. Voting is ongoing. It's the problem we have now about the BVAS is rejecting some people's hand. Some people have not been able to vote now. Up to now, they are around here. So we don't know what to do. Maybe they will give us direct access to voting. I don't know. Because it's they have rejected more than 30 people in our place now. Information getting to us in other places is saying that it is all rejecting their hands. Maybe you can communicate the top. Maybe they can give us the opportunity to show our card, our name, and be able to vote without using the BVAS card. Otherwise, we will not be able to vote today. The turnout is very fair, just fair, just fair. The advice is that you have to talk to the INEC, to the people at the top, to allow others whose hands are rejected from voting to vote directly by way of citing their card, their voters card and their name on the register, so that everybody will not be disenfranchised about our rights.
Òjó Esther, Ward 5, Unit 5, ìjọba ìbílẹ̀ Ẹ̀fọ̀n Aláàyè. Ó ń lọ nírọ̀rọ̀sẹ̀, kò sí wàhálà. Èrò ti lọ, èrò ti lọ, ọpẹ́ tán ti bẹ̀rẹ̀, èrò ti lọ, wọ́n jáde, wọ́n jáde, wọ́n jáde.
Orúkọ mi ni Gbénga Bukola, Ward 5, Unit 5, Local Government Ẹ̀fọ̀n Aláyè. Ó wà successful, kò sí wàhálà, ó dẹ̀ ń lọ déédéé. Àwọn kan ti dìbò tán ti lọ.
Orúkọ mi ni Chief Comrade Tourist Afọlábẹ́ Ọlọ́runfẹ́ Nasọ̀rọ̀ báyìí, Ward 1 ní Ẹ̀fọ̀n Aláàyè Local Government. Láti bàtà tí ń dìbò lẹ́kìtì, mo fẹ́ lè sọ pé ìbò àkọ́kọ́ tó jẹ́ pé kò sí sójà, gbogbo kan dẹ̀ lọ létòkètò. Àwọn èèyàn jáde láti dìbò fẹ́ni tọ́kàn wọn fẹ́, and I'm sure at the end of the day everybody will be happy and we will be contented with the result of the election. So inú everybody dùn kan gidi. Ní electoral process, kò lè ṣaláìsí kùdìẹ̀kudiẹ díẹ̀díẹ̀. Wọ́n ráwọn polling unit táwọn people táwọn INEC officials tó ń tètè ya dé kíá. Àwọn INEC officials lè dé tó báyìí tí security, they won't start. But I think with the process on ground, everything just key into each other, because kò sí gbogbo polling unit tó wà lẹ́fọ̀n báyìí tẹ́lẹ̀ complaint ti wá. Kò sẹ́ni complain anywhere pé ọlọ́pàá ti dé o, àrí INEC, INEC ti dé, àrọ́ ọlọ́pàá o, observer ti dé, àrígbá kan. So definitely at the end of the day, and you can see in the couple of hours, result máa jáde, because kò sí wàhálà lé ní pàtàkì jùlọ nílùú wa, níjọba ìpínlẹ̀ wa lẹ́fọ̀n, kò sí wàhálà.
Orúkọ mi ni Comrade Sunday Taiwo Amos, Ward 1, Unit 4 lèmi ti máa ń dìbò. Àwọn èèyàn jáde, then ó ń lọ ní àlàáfíà, kò tí ì sí jà lẹ́fọ̀n, àlàáfíà dẹ̀ ó ń jọba bí bó ṣe yẹ kó lọ. Àwọn elétò ìdìbò á lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu pé wọ́n ṣe dáadáa, especially nípa ọ̀rọ̀ BVAS tán lò. A ní ìdádúró, téèyàn bá ti débẹ̀, èèyàn ń ṣe, èèyàn dẹ̀ ń ṣe nǹkan tó dáa, so kò sí wàhálà ní bá a ṣe ṣe. Tó kàn ṣẹlẹ̀ ni pé à ń bẹ àwọn èèyàn wa pé káwọn èèyàn jáde kí wọ́n dìbò. Ìbò wa òun ní tẹ̀síwájú Ẹ̀fọ̀n. Táwọn èèyàn jáde, ìkan tá a sì rí táwọn èèyàn jáde kò tí wúyàn lórí tó. Adẹ̀síwà ní aago 10:30 ń sìn. À ń bẹ àwọn èèyàn kí wọ́n jáde, kí wọ́n ṣojúṣe wọn. Ìbò wa ní ìtẹ̀síwájú wa, ní ìdàgbàsókè Ẹ̀fọ̀n. Ṣùgbọ́n tá a bá ní ìbò tó yẹ pé àwọn èèyàn á rí pé ṣé ìbò tó jáde lẹ́fọ̀n ni, tó bá dìgbà tán ń ṣe àwọn mùdùmúdùn òṣèlú, Alágbára fún wa, so à ń bẹ àwọn èèyàn wa kí wọ́n jọ̀wọ́, kí wọ́n jáde ká ṣe bó ṣe tó àti bí ó ti yẹ.
I'm Dr. Olewoye Oduayo James. I'm the coordinator of the Efala Youth League. This is Ward 7, Unit 5. Yes, the election is ongoing. It is free, fair, and to my understanding, is very credible. You can see that everybody now is casting their votes, and the vote is at least is going on smoothly. Things are very. For now, I could not say much because it is too early, but I can say that people are coming out en masse to cast their votes, but we are still expecting some of the electorate to come and cast their votes. So I think, but for now, things are very okay. Things are changing and change is constant. What I can say emphatically is, for instance, in the last dispensation, it is Efon. The candidate of the PDP is from Efon. But now, reverse is the case. So I can say that the turnout is not as expected. I can perceive apathy to some extent, but I want to say that the turnout is very okay. So we are still expecting more of people to at least to participate in the election.
Ward 7, Unit 8. The voting process stopped.
Yes, sir. Yes, sir.
Olufemi Olúwatáyọ̀ JP, the returning officer of PDP Efon local government. Everything is okay, the security is okay, everybody is going on peacefully with his or her businesses and so on. And I think we have improved voters system this time. The turnout is okay, so compared with what we had some 4 years ago.
Obimbe Funke, party agent PDP, Ward 9, Unit 8, Ẹ̀fọ̀n Aláyè local government. Tó ń lọ ní rọwọ́rọsẹ̀, kò síjà, kò sí wàhálà.
Ìjọwálé Ọlá, èmi ní party agent ti unit 08 ní ward 9 Ẹ̀fọ̀n Aláyè. Ó wà peaceful, ó wà ẹ̀dí tá a mọ̀ náà ní Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ wà tí wọ́n ní kíní wọ́n mú voters card wá, wọn dẹ̀ rí wọn rí orúkọ wọn níbẹ̀, but ó dẹ̀ bọ́ sí unit bí náà, gbogbo ẹ̀ náà lòun náà la àwọn orí system kò dẹ̀ wọn gẹ̀ẹ́tẹ̀ náà.
My name is Honorable Odunayo Ategbero, the first elected executive chairman of Efon local government, one-time commissioner, and by the grace of God, the chairman board of trustees of Association of Local Government of Nigeria, ALGON. This is Efon local government. This is Ward 8 and Unit 3. The election is moving on smoothly, no obstruction, no fear, and people are coming in to vote for the candidate of their choice. And I can assure you that not only in Efon, so we cannot really say that the turnout is low. I won't say that. People are coming at their own convenient time to come and exercise their franchise. So the turnout is impressive.
Sunday Obi tí gbogbo àwọn èèyàn mọ̀ sí ọkọ̀ ilẹ̀. Èmi ní alága ward 8, unit mi dẹ̀ ní unit 5 nílùú Ẹ̀fọ̀n Aláyè. Adúpẹ́ fọlọ́, gbogbo nǹkan ló lọ nílọ́wọ́ ọ̀sẹ̀, kò sí wàhálà, àlàáfíà dẹ̀ ìjọba, kò sí gbọ́n mi sí omi òtó, àlàáfíà jọba.
Orúkọ mi ni Ojo Festus, ward 8, unit 5. Èmi ní party agent ti PDP. Ó ń lọ ní lọ́wọ́rọ̀sẹ̀, kò tiẹ̀ síjà, kò sí wàhálà. Àwọn èèyàn ti wá, wọ́n ti wá dìbò, oníkálukú ti lọ. Adẹ̀ jáde àdìbò dáadáa bá ṣe, kò sí wàhálà kankan, kò sí wàhálà kankan bí.
Orúkọ mi ni Babalọlá ní tí obìnrin mọ̀ ti ní Ìjàpé, olùdámọ̀ràn sí gómìnà lórí ètò àyíká. Wọ́ọ̀dù tí mo ti ń dìbò ní wọ́ọ̀dù kẹrin àti yúnítì kejì níjọba ìbílẹ̀ Ẹ̀fọ̀n local government. A dúpẹ́ pé ìbò yẹn lọ ní ìrọwọ́ ìrọsẹ̀. Ó dàbí ìgbà tá à ń ṣọdún ni, àti ẹgbẹ́ kìíní o àti ẹgbẹ́ kejì o, gbogbo wa jọ ń ṣe pọ̀ ni, tí ò sí wàhálà and kò ṣẹlẹ̀ rí, kò síbi kan tá a lè sọ pé wàhálà ti ṣẹlẹ̀. And nǹkan tó dẹ̀ fà náà ni pé nǹkan tí gómìnà wa Abíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí tí wọ́n ń pè ní BAO tó ti fi sílẹ̀, òun náà ni ló la tẹ̀lé pé ká gba àlàáfíà láàyè, ká má ṣe bó o bá ọ pa, bó o bá ọ bù lẹ́sẹ̀. Tí ipò kan bá wà tí àwọn méjì mẹ́ta tó máa ń dù, ọwọ́ ẹnìkan ló máa bọ́ sí. Ọwọ́ ẹni tó bá ti bọ́ sí náà, ẹ gbà pé àlàáfíà gbogbo wa ń wá, à ń fẹ́ lọ síwájú, especially ní ìlú Ẹ̀fọ̀n Aláyè, gbogbo wa ń fẹ́. It was impressive. It has never happened in the history of Ẹ̀fọ̀n. Kárí àwọn èèyàn, in fact, mo ti wà ní ìlú yìí láti àná, ó dàbí ọdún ni, bẹ́ẹ̀ ni pé everywhere just bubbling. Go to beer parlours, everybody has ó kàn ń ṣe bí ìgbà tá à ń ṣọdún ni, bí ìgbà tí kò sí. In fact, àlàáfíà jọba. Nígbà àwọn ẹ̀ṣọ́ aláàbò gan, àwọn gan wọn ò ríṣẹ́ yẹn ṣe nǹkan. Wọn rí pé àwọn tó fẹ́ wá bá bí pé wọ́n wà, àwọn gan wà lálàáfíà, wọ́n gba àlàáfíà láyè, ó má sí wàhálà, ó má sí tàjẹ̀ sílẹ̀. Eléyìí tó jù bẹ́ẹ̀ ni pé àti PDP o àti ADC o, gbogbo wọn náà fẹ́ kí Èkìtì kó tẹ̀síwájú ni. Tọ́ má ti ẹni tó má ti gbé igbá orókè fún kán, mo kàn pàrọwà sí wọn kán jọ kán parapọ̀ kán kí Èkìtì lè tẹ̀síwájú, torí ní àlàáfíà, àlàáfíà ò bá sí, a ní lè sùn ká fọwọ́ sí rọ̀rí.
By and large, yes, ó wùyàn lórí bọ̀. Àwọn ibìkan wà tí apathy wà nínú side ẹ̀jì gan báyìí, àwọn èèyàn jáde dáadáa. Presidency la di láti ìgbà yẹn, àwọn èèyàn jáde dáadáa, but lẹ́nu ìbò ẹni máa ju tijọ́ yẹn lọ. I don't belong to any party. I have sympathy for APC, so I think the governor Oyebanji o will be declared, will be returned. Tó bá yẹ pé mo ráyè rí gómìnà ni, security ó wà very important. Gbàngàn I wrote a letter. Security yìí ó kọjá nǹkan tá a máa follow constitutionally. He must break the rule to maintain the rule. Bí irú àwọn ọlọ́dẹ wa, àwọn kìnìún kan make up, kan set up an army for Ekiti State, and it may be against the constitution, but that's the only way out o. That's the only I will tell him that. Then lẹ́yìn ìgbà yẹn, kó rántí local government mi dáadáa. Ẹ wo ọ̀nà wa ò dáa lẹ́fọ̀n aláyè tí mo wà yìí, àwa lọ́nà rárá rárá rárá. The only good road from Ìdàgbà to the palace, Táyọ̀ ṣe ló ṣe. That's the only good road tó wà motorable nílùú Ìbàdàn. So kí gómìnà tó bá Ọlọ́run á jẹ́ kó wọlé o, kó bá wa ṣèlú wa dáadáa o. Jídé Omíyalé.
La fẹ́ máa gbọ́.
Olúọmọ Federation.
A round of applause for